Ẹni bá fẹ́ mú ọ̀bọ, àṣekínni.
Àṣebí ọ̀bọ.
Ẹ ti sẹ́yìn.
Máa gbógo ìdílé yìí lọ sókè gan ni ogún ńlá lẹbi dáa.
Ọkọ̀ ṣe bùnmú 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 ta bùnmú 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 ta.
Ó dẹ̀ má lọ lérò pọ̀ mo òtè ní lèmi ṣe kanra mọ́ Gaza.
Tó gbà á. Ẹ̀mí ò gbà tó.
Èyí gan alára gan bẹ́ẹ̀ ṣe ń ṣe yín gan ṣe pé abẹ́rẹ́ tó yẹ kẹ́ gún wọn ti gún ara yín.
Tó bá rìn lọ, kẹ́yìn náà rìn lọ.
Western area Balógun gbogbo bẹ́ẹ̀ la wá wọn dé.
Torí pé wèrè kan sọnù, èmi wà fẹ́mi ara mi wá wèrè, ẹ̀wẹ̀ já mọ́ lọlé.
Dáàdì ẹ̀ tó máa ń ṣalẹ̀ kiri orí àkìtàn yẹn. Kó wá lè gbé wọn sí látijọ́ ẹ̀.
Wèrè kan ni mò ń wà.
Yẹmí nìkan ni òkè gbà láti lọ kọ́ lọ́wọ́.
Bàbá ẹ̀ ti wà ní.
A lè máa bá wèrè gbénu ilé o.
Tí bàbá yìí máa gbádùn báyìí torí Ọlọ́run.
Abẹ́bàbù.
You will live in the zoo.
Zazu. Ọlọ́pàá máa kó everybody bí.
Ṣebí kan tó ṣe síbẹ̀ lásán pé mo yọ.
I remember when I was a soldier. I remember when I was a soldier.
Ó fẹ́ràn ọ̀rẹ́ ẹ̀ ni o.
Ẹ bá jíwọ́ ẹ máa tẹ̀ fọ́.
Kí ni tí mo kàn tẹ̀ ṣe sí?
Anybody bá lọ ní lọ́kàn pé bóyá òun máa rán mi nírùnkùnrin, máa rún tiẹ̀ játijàti o.
Fàfàfà.
Fòfòfò.
Ara kan Gaza Gaza.
Máyà kúkú bí ṣanṣẹ́ rádaràda. Ọmọ alálùbáríkà ni mo fẹ́ o. Máyà kúkú bí ṣanṣẹ́ rádaràda. Ọmọ alálùbáríkà.
Ìyàwó ẹ̀ ni mo jẹ́, mi kì í ṣe maid ẹ̀. Tó bá nídìí maid àbò nídìí PA tó lè máa ránṣẹ́ káàkiri inú ilé, wàá gbà kan ni.
Ẹ sà, àwọn ọmọ eré àwọn ọmọ yín, wọ́n dẹ̀ fi pension yín, wọ́n fi ta spọ́ọ̀tì.
Ìwọ ò gbọ́dọ̀ mú kó wá àdá, kó wá nǹkan tí o lè fi oògùn tàbí ṣọ̀pọ̀nà kó fi ṣépè kó kí tiẹ̀ má ti bàjẹ́ within few days.
Gbadébọ̀ tí ń gbé ọmú ọmọ ilé láńtà.
Ayọ̀lá, don't push me to the point that I will slap you. Wọn ò bí ẹ dá.
Máa la ó lè gúnlẹ̀ láyọ̀ bó ṣe wà á láǹdì sílẹ̀.
Tó bá wù mí, mo lè ṣe bẹ́ẹ̀.
Bóyá kẹ́ láyé mi, nǹkan tí civilization ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ burúkú tẹ̀ sọ sí inú etí mi.
Sórí ẹ̀ ni mo gbélé, àbí wọ́n ló ṣe wo mo kàn rántí Ọlọ́run ni, tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni máa dá kíkì yẹn lórí ni.
Wọ́n máa ń pe àwọn category of people kan ní aṣòṣì máa mọ̀, yes, but in this case wọ́n ń ṣòṣì, wọ́n mọ̀ pé àwọn làwọn ń ṣòṣì. Ká ní tùmí nínú òtí ẹ̀ mọ̀, Gbádébọ̀ mọ̀ pé òṣì ni nǹkan tó ń ṣe tí ò ṣe é gbọ́ sétí.
Ọmọ yìí kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kákìlẹ̀ kẹsì dé lórí. Yes.
Ìrírí o, ìrírí o, ìrírí oríṣiríṣi ló ń bẹ o. Mo ní ìrírí, mo ní ìrírí, ìrírí oríṣiríṣi ló ń bẹ o. Ó lóhun tójú àgbárí, tójú rẹ̀ fi jìn. Ó máa lóhun tójú àgbárí, tójú rẹ̀ fi jìn. Ká ṣáà fi sẹ́nu ká dákẹ́ o. Ìrírí tí ó borí ẹ̀mí wa o, kó mọ́ wọlé tàn wá wá o. Àlóhun gbogbo tójú bá rí kọ́ lẹ́nu yóò sọ o. Ṣùgbọ́n ìrírí tí ó borí ẹ̀mí mi o, mo ní kó mọ́ wọlé tàn mí wá o. Torí bí a bá ti pọ̀ lápọ̀jù.
Òfélégègè ilẹ̀, bó o ní àkújọ mẹ́ta, bó o ní gbogbo ẹ̀, gbogbo ilé ńkọ́? Ṣó ò bínú sí mi? Àwọn aráàlú Haúsá ni wọ́n ti wúwo àti wọn ni. Ọ̀tọ̀ ní nǹkan tó gbélé wọn lọ́wọ́ pé kí ní ibẹ̀ bá délé bẹ́ẹ̀ ti ṣe ni o, wọ́n sì délé wọn mọ̀ sí o. Bí wọ́n bá wà sílé ọ̀tọ̀ tọ́rọ̀ bẹ́yìn yọ, Ọ̀dọ̀ tèmi ni wọ́n wà á ní àyè wọ́n mọ̀ da gbogbo èdè rẹ̀. Ṣé mi jẹ́ Haúsá ni?
Ìyẹn lọ fà.
Ńlẹ́ òde.
Bàbá, ẹ wò mí, ò gbọ́dọ̀ sọ pé inú mi dùn. Lóòótọ́ ẹ̀yin náà lẹ fún mi láwọn iṣẹ́ tó yẹ pé ìbọn ò lè wára mi. Tí wọn ò bá yìnbọn fún mi, tí wọ́n bá lọ gbọ̀nà míì mú mi, kéde máa wò mí bí mo ṣe wà yí, ọkùnrin ni mí o. Mo wá fẹ́ jẹ́ kẹ́ sọ mí di ọkùnrin. Mo fẹ́ kẹ́ ró mi ní agbára. Mo fẹ́ kẹ́ sọ mí di ẹ̀rù. Ẹ̀rù fún anybody. Bàbá, mo fẹ́ máa lọ kí n máa lọ káwọn èèyàn máa rí mi kán máa pariwo. Mo fẹ́ di ọ̀tọ̀kún ènìyàn. Mo fẹ́ kẹ́ sọ mí di ọkùnrin, kẹ́ dà mí pọ̀ mọ́mọ́tọ́. Mo fẹ́ jẹ́ tiyín gangan, mo fẹ́ jálágbára sẹ́ ẹ̀. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ mẹ́ẹ̀kọ́ wáyé mú mi. Tó bá lọ yìn mí bọ̀ tí ìbọn ò bá wọlé, tó bá lọ gbàbọ̀ mí ìyọ̀ ń kọ́ bàbá. Abẹ́ ẹ̀ lè ṣe fún mi ni.
Èmi ò lè ṣe fún ọ. Yéwándé, ọ̀ ń ṣàlẹ́ǹjì mi àbí? Ẹbẹ́ mi lají tafa oògùn, ọkùnrin ogun, agbóhùn ogun mọ́ṣojo, èmi gangan ni mọ̀ngànà má ti bí líle máa wọ̀ yá àjà. Mo ṣetán àti rú ọ lágbára. Ṣùgbọ́n wọn náà béèrè tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wò mí wò, béèyàn bá béèrè ọ̀nà, àmúrú yín mọ̀nà. Béèyàn bá lùlù báyìí, níta bá lù, ìlú ọ̀fọ̀n jáde. Torí bàbá lùlù, ìlú ò lè fọ̀. Ìwọ náà béèrè lọ́wọ́ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ó dáa bàbá, mo tí wọ́n ń béèrè sí i. Mo ní kẹ́ sọ mí di ọkùnrin. Ẹ gbàgbé gbogbo ara mi, ọkùnrin ni mí. Mo wá fẹ́ kẹ́ sọ mí di ọkùnrin gangan. Mo fẹ́ jiná tán. Mo fẹ́ di ẹ̀rù.
Kémi ò sọ dẹ́rù.
Bẹ́ẹ̀ni.
Ìwọ fún alára rẹ ti di ẹrù. Wò mí wò, ojú mi ni kò wò. Ojú kòrò kì í pojú kòrò jẹ. Òjò tó jí ọ̀rọ̀ àtọjú bá fojú rí júbà ìjọ́nà lẹ́wà ojú bá láti wákàtí lọ. Gbogbo ẹnikẹ́ni èèyàn kéèyàn tó bá fẹ́ gbéná kú ọ lójú báyìí, ojú wọn ti bẹ̀rẹ̀ sí ní fọ́. Ó ti dálágẹmọ lórí ewé o. Torí bàbá ní amálágẹmọ lórí ewé, alágẹmọ adéwé àmọ́ béwé lọ. Ó ti dàrọ̀ gidigba lálẹ́ odò, bàbá ní amárò gidigba lálẹ́ odò, àrọ̀ gidigba sí dodo àmọ́ bódò sàn. Ó ti dọmọ lọ́rọ̀ láàrin ìlú. Wo eégún kéégún kan kì í sí léwọ̀ kálù bàbá kọ̀sọ́ náà ń bẹ̀ wò ni. Gbogbo tó bá ti ṣe báyọ̀ ọ̀dà ṣe gbé. Bí kan nú wọn bá bí ọ, àní wọn padà jù ọ́ lẹ̀ ni. Àgbéjù lẹ̀ báyìí làgbègbè aládìí. Èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. Ó ti rán mi iṣẹ́. Ó ti rán ikọ̀ mi iṣẹ́, ó ti rán dà mí iṣẹ́. Èmi ṣetán àti yọ dà mí báyìí, ń sì yọ lákọ̀. Ń fi fa gbogbo ara wọn ya jẹ́nàjẹ́nà. Òdélé ikú olóòrò rí. Èmi náà ti da alágẹmọ lórí ewé. Bàbá ní amálágẹmọ lórí ewé. Alágẹmọ adéwé àmọ́ béwé lọ. Mo lóò ti dàrọ̀ gidigba lálẹ́ odò. Bàbá ní amárò gidigba lálẹ́ odò. Àrọ̀ gidigba domi àmọ́ bódò sàn. Àníwọ̀ gangan lọmọ lọ́rọ̀ láàrin ìlú. Eégún kégún kan kì í sí léwọ̀ kálù. Bàbá kò sọ́nà ń bẹ̀ wò ni. Bí a bá jí awẹ̀wẹ̀ tóní tóní tóní, atúwọ̀ ẹsẹ̀ tà sí òwúrọ̀ dànù. Ọ̀rúnmìlà òjíire bí ẹ̀là òjíire bí mòró ń fólú, mòró ń ṣákí, mòró ń ṣíkàràbà. Ọmọ erin fọgùn láàlọ́, ọmọ èkó náà wọ́n wíní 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 tí kì í jẹ́ kẹ́kùn ó rójú ra bẹ́ẹ̀. Èmi kọ́ o, Yéwándé ni o. Ọlọ́run fẹ́ di kú tán lélẹ̀ ní ọmọ odù yẹ̀rẹ̀ léyìí tó ṣàwo títí tó gbapá ajá tó fi fún pákéré. Ọlọ́run fẹ́ ṣàwo ọ̀hún lónìí, òun fẹ́ gbapá ajá òun, òun fẹ́ fi fún pákéré. Bẹ́ẹ̀ ni ó rí, torí wípé àwọn yẹn àwọn yẹn àwọn yẹn àwọn yẹn tí di ara rẹ̀ nídè. Adífáfó lóge ẹ̀ṣẹ́ o tí ó korò lẹ́jẹ̀. Yéwándé, ẹ̀jẹ̀ rẹ̀ àṣà ìkorò lẹ́nu oṣó, ẹ̀jẹ̀ rẹ̀ àṣà ìkorò lẹ́nu àjẹ́, nítorí wípé o ti jẹgba ewé ìjogbo. Ìwọ ti mọ orúkọ kú lónìí o, ikú kankan ò gbọdọ̀ pa ọ́ mọ́. Afẹ́fẹ́ rere lórúkọ tá a pè kú. Ọ̀yẹ̀kú lọ bá mulẹ̀, ó sì ti lóun ò ní ọ̀dà. Ó ní bí kú bá ń pa gbogbo ẹgbẹ́ rẹ̀, ọ̀tọ̀ lọ̀yẹ̀kú lòun ọmọ yà ó sí. Ó ní bárùn bá ń ṣa gbogbo ẹgbẹ́ rẹ̀ ṣe, ọ̀tọ̀ lọ̀yẹ̀kú lòun ọmọ yà ó sí. Gbogbo àlàwé òbí ní kú pa, ọ̀tọ̀ láyọ̀ tó fún anú ẹ̀ sí. Àti kú àtàrùn wọn ò rí ọ kété, torí pé o ti mọ orúkọ tí kú ń jẹ́ o.
Àṣẹ.
Ikú kò ní ọpa rèwerèwe, afẹ́fẹ́ lẹ́lẹ́ lórúkọ tí kú ń jẹ́.
Àṣẹ.
Ìwọ ti mọ orúkọ àrùn lónìí, àrùn kan kò gbọdọ̀ ní ọ́dẹ̀. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ń lórúkọ àparùn.
Àwárẹ̀ tí mo ṣe fún ọ lónìí tí mo wí, oníire ti pàwíkú, onídòrò mọ́ sì ti pàwíṣẹ̀, ó ti dọ̀ràn gbó, ọ̀ràn ṣẹ́, ọ̀ràn ṣẹ́ wọ̀n ìwọ̀n ìwọ́lẹ̀. Wò ó tún kù nìbọn ró. Àìtí ìparí ètò níwọ̀n làwa ṣe níyà yìí. Kó o tó wọ̀yà yìí wa, ó rí wípé mo ní òde epo kan lẹ̀. Sọ̀rọ̀ epo bàbá tí wá dé díẹ̀, ó kúnlẹ̀. Ìka àárín báyìí owó òsì rẹ̀ ló fi tọ́ lálẹ́ mi. Tọ́ba tó jà lọ. Ìṣó báyìí. Ìṣó rọra o. Rọra o.
Mo bí mi ṣe máa ṣiṣẹ́ ẹ̀ so ẹ jẹ́ kí n tètè gbà wọ́n irinṣẹ́ yẹn. Olúpè mo pè o, Olúpè mo pè o, Olúpè mo pè o. Ẹ̀yin ẹbọra tó ń gbénú afẹ́fẹ́, ẹ bá mi kó irinṣẹ́ mi wá, mo fẹ́ ṣiṣẹ́.
Kenny, calm down now. Tó fẹ́ ṣe ra ẹ léṣe ni. Tó tí àtẹ̀ sí mi ni. Kọ́kọ́ tàkà gbọ́n nǹkan tó fẹ́ sọ, gbogbo nǹkan tó ń ṣe ń sìn, ṣé solution nìkan ẹ̀ tó fẹ́ ṣe ra ẹ léṣe?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mò ń try láti pe àǹtí Mọ́bọ́lá látẹ̀kùn, kò dẹ̀ connect.
And so, ìgbà tó ń pe Sister Mọ́bọ́lá sí nọ́mbà wọn ò lọ, ṣé òun mọ̀ sí network kì í ṣe fún àìrí ni? Calm down, má ṣe ra ẹ léṣe. Ah.
Okay, to be in a silver side, ṣé kí n kúkú lọ wò wọ́n? Àbí ìgbà tí mò ń pè wọ́n tí nọ́mbà wọn ò lọ.
Ẹ̀yìn wà pa, ó lè tún check wọn ṣe kúrò.
Mi ò jẹ́ kí n sáré lọ.
Ṣé kò tẹ̀lé ẹ?
No, má worry, jẹ́ n sáré lọ, so má lè tètè dé ẹ.
Kò sí problem, but take it easy o.
Má pẹ́ o.
Àǹtí mi, mo ti ń pè yín látàárọ̀, nọ́mbà yín ò lọ.
Ṣé àwọn tó ṣe nọ́mbà wọn bóyá network?
No, because crisis mọ̀ sí tuntun bẹ̀rẹ̀ o.
Again?
Ẹ nà, èmi àti Táíwò àti Jídé àdẹ̀ ti rush wọn lọ sí hospital.
Kí ni doctor wá sọ?
Òun doctor wa attend sí wọn lọ́wọ́ ni. So Jídé àti Táíwò ló wà pẹ̀lú wọn. Mo tẹ̀ tí gbọ́n nǹkan tó sọ, mo kàn ní kí n sáré wá rí yín ni because mo tún pe nọ́mbà yín látàárọ̀, kò lọ.
Ariwo tí mò ń pa ń gbà yẹn lélẹ̀. Mo sọ sọ sọ. Sister mi. Ó ga o. Èló gan-an ló yẹ ká máa wá fún sister mi ká máa wá sáré ríboríbo? Èló la need? My sister had everything. But what did she do? Wọ́n ta gbogbo property wọn. Láwọn fẹ́ invest ní business tí wọ́n mọ anything by. Now, ẹ jẹ́ ká rò báyìí. Kò sẹ́dá tí ò lè ní ìṣòro náà. Anybody ló lè ní problem. Tí problem bá tiẹ̀ wá dé, tó bá jẹ́ pàǹtí mi ò bá ọ̀dọ́ ọkọ wọn jẹ́, ṣó yẹ ká máa sá kiri? Daddy yìí ń lówó lọ́wọ́ náà. Ó kọ́ yẹ ká lè pè daddy yín pé kó jọ a ní ìdógó tá a fẹ́ fi tọ́jú àǹtí mi. Kó dẹ̀ fún wa lówó. Ó sister mi ti bá bẹ̀ jẹ́. Mo sọ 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 because she had money. Wọ́n dẹ̀ gbé gbéraga, wọ́n gbé wọ̀ bí ẹ̀wù. Gbogbo bẹ́ẹ̀ ti bàjẹ́ sí daddy yín là ń pè láti ìjọ tá à ń bẹ̀ wọ́n, tá à ń béèrè owó lọ́wọ́ wọn tí wọ́n dá sí wa. Bẹ́ẹ̀ ṣe ń sìn. Wọ́n inú ti bí wọn. Kò ready àti ṣe ẹni pẹ̀lú sister mi mọ́. Owó ni ò sí. Kí la fẹ́ ṣe sìn?
Ẹ wò, ẹ tí ẹ jẹ́ ká tẹ̀ sí hospital náà ká gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Mo sọ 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 tó sister mi ò gbọ́. Sister mi ò gbọ́, owó dọ̀wọ́ wọn, wọ́n gbé gbéraga wọ̀ bí ẹ̀wù. Mi ò ní choice náà. Má bẹ̀rẹ̀ sí ní sá káàkiri náà ni. Ó kí ni bá ní ká yẹ rí gbogbogbò báyìí ló kọ lọ́rọ̀.
Tell me all. Thank you. Sorry. Anyways, result wọ́n ti jáde.
And a máa need àti ṣe surgery fún mommy. Because the honest truth is, kidney mommy kan ti bàjẹ́. Yeah, and the sad thing is, ó ti ń affect ìkejì. Ẹ̀ṣẹ̀ wáyé bàbá ń bá rẹ̀ ni pé ṣe orí ibi tí kidney yẹn máa ń sùn lé léyìí tá à ń pè ní adrenal gland. Adrenal gland yẹn, òun ló ń fa body circulation to the body àti fún èémí náà. Do you understand? Òun ló ń fa gbogbo Faint every now and then, tí mummy ń faint, tó ń fè ní kú fọ̀la dìde. Òun náà ló tún wà responsible fún carbohydrate metabolism. Eléyìí tó yẹ pé òun ló ń fa muscle exertion. So nǹkan tá a máa ní láti ṣe ni pé a máa ṣe kidney transplant fún mummy. And so it equally prepares our body for muscle exertion. So right about now, I might have to place one on dialysis, like right now. So what I need from ẹ̀yin méjèèjì ni pé I need kẹ́ lọ bá wa ₦10 million. Without it, we can't do anything other than àwọn nǹkan tá a ti ṣe fún wọn tẹ́lẹ̀. And time is ticking.
Ìrírí o.
Ọ̀rẹ́ mi má sá padà, ọ̀rẹ́ mi má sá padà, ọ̀rẹ́ mi má sá padà. Ọ̀rẹ́ mi, èṣù pòfo. Kí ló ṣe? Mi mọ̀ mọ̀, títí ti pa mí, mi mọ̀ kó tó ṣẹlẹ̀. Màmá pa.
Ọmọ ọmọ pa.
Ọ̀rẹ́ mi, calm down, má pariwo.
Ti báyé mi jẹ́.
Kí la máa ṣe? Àbí kí ló máa ṣe? Ọ̀rẹ́ mi, ìkọ̀kọ̀ tí máa ṣe. Jẹ́ kí n pọlọ́pàá. Ọ̀rẹ́ mi, má pọlọ́pàá, má pọlọ́pàá. Tó bá pọlọ́pàá máa tì mí mọ́lẹ̀. Ṣé fẹ́ máa wọlé ẹ̀ẹ́dẹ́gbẹ́ ẹ̀wọ̀n ní? Ọ̀rẹ́ mi, kí la máa ṣe?
Ó ti báyé mi jẹ́. Ó ti báyé mi jẹ́.
Báwo la ti dé ìkóríta àìmọ̀yé o?
Ìrírí o, ìrírí oríṣiríṣi ló ń bẹ o. Mo ní ìrírí, mo ní ìrírí.
Amy.
Ìrírí oríṣiríṣi ló ń bẹ o.
Amy, phone ẹ ring o.
Ó lóhun tójú àgbá rí, tójú rẹ̀ fi jìn. Ó máa lóhun tójú àgbá rí,
Hello babe, what's up? Ọmọ mọ́mì ni o, ara mọ́mì ò yá, tó rush wọn wá sí hospital.
tójú rẹ̀ fi jìn. Ká ṣáà fi sẹ́nu ká dákẹ́ o.
Really? Kí ló ṣe wọ́n?
Ìrírí tí yóò borí ẹ̀mí wa o.
Ah, mo ò tiẹ̀ mọ̀, condition wọn critical Ọlọ́run.
Kó mọ́ wọlé tàn wá wá o. Àlóhun gbogbo tójú bá rí kọ́ lẹ́nu yóò sọ
Ṣọ́pọ̀ tó yẹ ni.
Wo babe, mo ò mọ̀ rárá rárá rárá.
o. Ṣùgbọ́n ìrírí tí ó borí ẹ̀mí mi o.
Ó mọ̀ kan tèmi jẹ́ ń pẹ́ padà, mo kàn ní kí n sọ fún nǹkan tó ń ṣẹlẹ̀ ni.
Mo ní kó má wọlé tàn mí wá o.
Alright, now take care, má pẹ́ padà.
Torí bí a bá ti pọ̀ lápọ̀jù,
Sister mi, kí ló ṣẹlẹ̀?
ó lè mú ní ṣìwàwù láìkú kan.
Táíwò ló pè mí sẹ́yìn, mo sọ sí pé wọ́n wà lọ́sibítù pé dọ́kítọ̀
Mo ní bí a bá ti pọ̀ lápọ̀jù,
Kí ló ṣe wọ́n?
kò sọ ọkàn ló máa pè mí padà ni.
ó lè mú ní ṣìwàwù láìràròjinlẹ̀.
Tọ́ Ọlọ́run bá wa fún wọn lálàáfíà o.
Ìrírí o, ìrírí, ìrírí tí ó borí ẹ̀mí mi o.
But nígbà tí wọn ò ti sọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn sìn, láti tó bá ti wà critical ni.
Èdùmàrè má jẹ́ kó wọlé tọ̀ mí wá o.
Bóyá kó lọ múra sí i káwa dẹ̀ máa lọ síbi tí àwọn èèyàn.
Ìyẹn ò wá tó kẹ́ frown face yín náà, ẹ tí mọ nǹkan tó ṣe wọ́n, ẹ tẹ̀ jẹ́ kó ń pè yín padà náà, wọ́n ṣáà tí láwọn máa pè yín.
Ìrírí tójú àgbà rí, ṣóun ló mú kójú àgbà jìn.
Mo gbọ́, mi ò rò pé mo lọ
What an old man will see while sitting down. Bọ́mọ kékeré gorí igi ìrókò kò lè rí.
Látàárọ̀ tá ti wà níta ìta ti ń dúró. Ó wà ókè kẹ̀. Kí ló tó ní kò yẹ ọ̀rọ̀ kò serious now?
Ẹ mọ́ pẹ́nu àgbà ń
Ah, no. Má wà má lọ fuck up o.
Bóyá kẹ́ tẹ̀lé wọn.
Torí bọ́mọdé bá ń gégi nígbó, ṣé báwọn àgbà ló mọ̀ bí ó máa wò sí.
Mi ò wá òkè, mi ò lè jáde jáde. Nǹkan tí Táíwò sọ yẹn ó ti overload mi,
Àdánwò tí yóò borí ẹ̀mí mi,
mo gbọ́, ẹ̀yin máa lọ.
Má ṣe báyìí náà.
kó máa wọlé tàn mí wá.
Sister mi, ẹ wo bẹ́ ṣe bójú jẹ́, wọ́n ló máa pè yín padà ni. Sọ ẹ jẹ́ kó tẹ̀ pè yín padà mọ́ kẹ́ mọ nǹkan tó ń ṣe wọ́n.
Bó ti wù kó kéré mọ́, bí wọ́n bá ń ta ní tẹ́tẹ́ kọ́bọ̀.
Get máa pè wọ́n padà ní gbogbo problem mi mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀ and I need to know.
Àdánwò tí ó borí ẹ̀mí mi,
Mo ní láti mọ nǹkan tó ṣẹlẹ̀ sí wọn sí ẹ̀ náà. Do you know what?
kó máa máa wọlé tàn mí o.
Ẹ máa lọ sí ṣùgbọ́n ẹ máa lọ. I need to call him back, okay? Ẹ máa lọ.
Torí mo ti rí, mo ti rí, mo ti rí bí ẹrú ń gbé ṣe bí ọba.
Ẹ ṣáà stay calm.
Àní mo ti rí, mo ti
Ó pọ̀ dáwájú kò sí ìmọ̀ láti
Má bínú, ẹ mọ̀ kí wọ́n fọ̀rọ̀ Táíwò ṣe mí,
rí, mo ti rí bí táwọn ẹlẹ́ran ń gbéjẹ gungun.
ẹ jẹ́ yọjú sí wọn.
Mo ti rí, mo ti rí, mo ti rí bí ọba ń ṣe bí ìjòyè, bóyá ṣàánú mi o.
Mo ò tiẹ̀ mọ̀ nǹkan tí màá ṣe sí i.
Ṣé tí wàá rẹ́ ní ìpín bẹ́ẹ̀?
No, àbúrò mọ̀mísí lọ́lọ́ látàná wípé àwọn tiẹ̀ fẹ́ rally round iye táwọn bá rí. But up till now wọn ò tí ì padà dé.
Mhm. Ṣé tí wàá sọ fún daddy ṣá?
Daddy.
Daddy títí wa àbí daddy o?
Daddy yín náà.
Ọ̀pọ̀lọ́ sọ pé tá a bá débi ìrùkáàfù, ọ̀rọ̀ daddy ò ń ṣe nǹkan tá a lè tẹ́ ẹ́ daddy. Bí a kà gbàgbé ọ̀rọ̀ daddy nínú nǹkan tó wà nílẹ̀ yìí, ọmọ lè parọ́.
Okay, babe, mo mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Mo mọ̀ pé owó yẹn náà kò ń ṣe nǹkan tí èmi náà lè dá ẹ̀kọ́ báyẹn. Yeah. But I'll try my best.
I do really appreciate.
It's fine, it's fine.
Yeah.
Ọmọ nǹkan tí má ti délé, máa sọ fún daddy. So, and I'm sure pé àwọn náà máa drop nǹkan kan.
Wow. You're the best.
It's okay, baby.
Thank you.
Kí ló lódodo yóò ṣe?
Tell me, my daughter.
Yes,
Is there something I would love you to do for me? Please try and get those luggages from the airport for me.
Okay. Okay. All right, no problem, Daddy.
Let's go.
Please, Daddy, I want to discuss something with you.
My ears are wide open, my darling.
You know Taiwo, my boyfriend. His mother is very sick and she's in the hospital. And
For how long now?
Yeah, for some days now. And they need a lot of money for her surgery. And I was just wondering if you can help us in any way.
I'll see what I can do. Just give me a little time. I'll do something.
Are you sure?
I promise. You can count on me.
Thank you.
That's my darling. You can count on me, okay?
Thank you, Daddy. I love you.
Thank you. I love it too.
About the luggages.
Yes.
I'll just go and work on it.
All right, all right.
All right.
See you later.
Tàn wá wá o.
You too.
Ah, inú mi dùn láti rí yín o. Àbí.
Wàhálà ẹ̀ máa ń pọ̀ jàre.
Daddy,
Ẹ èjì rẹ.
Daddy's baby.
Fi mí lọ́wọ́ lẹ̀. Ṣó fẹ́ já mi lọ́wọ́ ni?
Kò fi yín lọ́wọ́ lẹ̀. Tó bá fi yín lọ́wọ́ lẹ̀, ta ló fẹ́ mọ́wọ́ yín dání?
Wọ́n fi mí lẹ̀ jẹ́ ń bá àwọn ẹ̀gbọ́n ẹ̀ sọ̀rọ̀. Ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀ ọ̀rọ̀ tẹ́ ń bá mi sọ lórí fóònù?
Ẹ sọ̀rọ̀ dẹ̀ ń jẹun wojú ara yín.
Daddy, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ara mi sóyà, ó dẹ̀ pọ̀ gan. So a ti gbé wọn lọ sọ́spítà. Lọ́spítà yẹn sì wọ́n ti sọ fún wa pé ká lọ wọ́wọ́ wá. Níbi wọ́n fẹ́ ṣe surgery fún wọn. Then I need be ₦10 million. Ó ti yé yín. So 10 million yẹn sì làwa ṣe wò wípé à níbi tá a lè lọ. After all, ìyàwó yín ni. So reason tàbí wàá bá yín nìyẹn pé èyí tẹ́ bá lè fún wa. Tẹ́ bá lè fún wa gbogbo 10 million yẹn náà, kọ́ la mọ̀ pé capable náà. Yeah, popsi ẹ capable.
Ẹ lọ wá ₦10 million fún mọ́mì yín, àbí ṣé mi ni dókítà ni? Ṣé àwọn tí mọ́mì yín ò ní àwọn ẹbí ni? Ẹ lọ bá àwọn ẹbí mọ́mì yín kan raise ₦10 million fún wọn.
Èmi ò lè mọ bínú mi ṣe dùn.
Ilé ìtàfẹ́ celebrate. Báwo ni mo ṣe fẹ́ mọ̀ nígbà tí mo fi ṣe arínúròde olùmọ̀ràn kan? Ọlọ́run dẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ẹ ó dà, báwo ni ẹ ṣe dùn tó?
Àwọn pípọ̀ tí mo surprise mi, gbogbo surprise mi nínú wọn dùn sí.
Wow.
Kódà wọ́n ní fún ìtí mo ṣe, àwọn ti bínú tán pátápátá, gbogbo ètò kù báyìí èmi làwọn máa gbé fún.
Ah, that's good.
Láti ìgbà yẹn wá báyìí títí di wákàtí tí fóònù bá fi lè wà lẹ́gbẹ̀ẹ́ báyìí, màá kọ́ máa gbọ́ pọ́n pọ́ngán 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 aláti nìyẹn o. Ó kàn wọlé lọ́tún lọ́sàn-án, pé kàn forward owó oníkálukú, gbogbo branches kàn forward owó wọn sí mi ni pé kí n supply àwọn 100% payment.
Ẹ wà lè send. Wow.
I'm telling you. Máa wà máa wọlé wo, mo máa ṣe papọ̀ lódìdí fún ẹni.
Transfer sí orí tèmi náà. Oh my dear.
Kò ṣe wọn kọ mi.
No, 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 come on, kí ló ń dúpẹ́ lọ́wọ́ mi fún? Ṣé wo mọ̀ pé nǹkan tí wọ́n bá ní, èmi ni mo ní. Nǹkan tèmi náà dẹ̀ ni. Tí ẹ ní inú ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé irú eléyìí làwa máa rí o. Nǹkan ayọ̀ kò ní wọ́n lẹ́ẹ̀dẹ̀ wa. Ṣé eléyìí tó ṣe yìí,
Òun ni wọ́n ń pè ní kó dùn, kó pọ̀, kó pẹ́.
Àmì o, kó dùn kó pọ̀ kó pé ní o, lágbára Ọlọ́run.
Àmì.
Àdúrà tèmi náà gbà ní kí gbígbà wa kó tún yí padà kó dáa jù báyìí lọ.
Sórí alert sọ pé ó ń dún lórí aago ẹ̀yìn gbangbangbangban yẹn.
Irọ́ o, irọ́ kò yẹ. Tí bá mú fóònù mi dání sí. Gbọ́n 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 bí aago church. Ó kàn dún lọ ní gbọ́n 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 gbọ́n.
Ó yẹ kó jẹ́, ó yẹ kó jẹ́ kó transfer sọ́dọ̀ mi náà.
Ah!
Sọ́yà, kí ló dé tó jẹ oúnjẹ tí mo ṣe tí mo gbé sórí dining?
Mi ti jẹun níta ń tèmi. Mi ò dẹ̀ kí n fẹ́ mu gàrí sùn lálẹ́ torí mi ò kí ń jẹun lókè mo yó.
Kí ni nǹkan tó ń sọ lẹ́nu? Àbólórí burúkú lẹ́nu tó sóúnjẹ fún àti wà tí wèrè tó sóúnjẹ fún ẹ yóò dàpẹ́ ìgbádùn ìjà.
So ó mì pé olórí burúkú ni àǹtí mi àti èmi ní nǹkan tó ń sọ fún mi
Ṣáwọn lọ sóúnjẹ fún ẹ?
yẹn. Àǹtí ẹ̀ ló sọ oúnjẹ fún mi.
Ẹ bọ àwọn ń lọ skul náà dẹ láì ṣe pé wọn ò ní làákàyè. Ṣé bí ilé ọkọ tí wọn náà wà? Tó má fẹ́ sóúnjẹ fún ọkọ lọ́kọ ṣe bọ́ má dẹ̀ pé mi àyàwó mi báwo ni o? Ọkọ ẹ wà mí tí mo fẹ́ ṣoúnjẹ alẹ́ fún o. Má wulẹ̀ dáná lé o kó má bàa dọ̀nà méjì kó má lọ waste o. Mo wá ṣọ àwọn fọkọ tí wọ́n lẹ̀ wọ́n ń ṣọ́lé onílé, wọ́n ń sóúnjẹ fọ́kọ lọ́kọ, ìyàwó níyàwó sì ìyẹn sóúnjẹ lẹ̀ fọkọ tẹ̀ ọkọ ò jẹun.
Jọ ọjọ́ òní wọ́n sọ oúnjẹ fún mi nínú ilé yìí, ó dà pé orí ẹ ti dàrú, orí ẹ ti yí.
Èmi ò oṣù máa lórí mi ò pé.
Orí ẹ ò pè tó bá lísì sí nǹkan tó ń sọ pé àǹtí mi ò ní làákàyè. Did you hear yourself?
Ṣáwọn ò sí ilé ọkọ tí wọ́n tó ń sóúnjẹ fọ́kọ lọ́kọ, ibi ilé ọkọ tí wọ́n náà wà. Kí ló tó ń jókòó sílé ọkọ tí wọ́n tó jẹ́ pé àti dáná fọ́kọ lọ́kọ ló interest wọn? Kí ló tó ń pè mí tó jẹ́ kí wọ́n waste oúnjẹ tèmi?
Jọ ìgbà wo ló dáná fún mi nínú ilé ìgbẹ̀yìn?
Èmi ò mọ o.
Gàrí kọ́ ni mo máa ń mu ni.
Ìtàn Maria ló bí Jésù nìyẹn. Mo sóúnjẹ fún ẹ̀ tó waste oúnjẹ mi.
Wo ká ní pé kò ń ṣe pé it's not in my heart that my hit obìnrin, ó yẹ kí n fi backhand mi kí n gbàgbé ẹsẹ̀ lójú mi.
It's not mad. Ẹ kí n gbàgbé bàkáǹdì sẹ́lu tí ó ṣe gbàgbé ẹ̀sìn mi lójú ká lọ. Tó bá dán wò ó, ò ní ṣerú ẹ̀ mọ́. Àwọn tó ṣe ń jọ́ kìíní àná. Àwọn gan wọn lè dé lọ́rọ̀ yìí tó ṣẹlẹ̀ sáwọn. Bọ́ bá wò. A ní kẹ́ ẹ má ṣe yọnu má arrange fún mi ẹ má wọ̀. Gbó bẹ́ẹ̀ ni gbogbo supplies mi kò pé ẹ má worry sẹ́ ṣé bí mi mo promise yín. Bẹ́ẹ̀ ni ẹ má worry, ẹ má worry. Mo ti bá Mr. Balógun náà sọ̀rọ̀, nǹkan táwọn náà sọ nìyẹn. Ó dà, ó dà. Èmi ti gbọ́ tẹ́yìn sọ, màá pe Tọ́pẹ́ Harris, màá ní kó bá wa arrange ẹ̀ mọ́ ọ̀rẹ́. Wọ́n á kó wa. Ẹ̀ṣọ́ ẹ mọ̀ pé òun ni ọba àwọn supplier. Màá arrange ẹ̀ má worry. Okay. Tún ní báyìí tí mo ṣàlàyé fún máì pé màá gbẹ́rù wọn wá lọ́la. Bí ẹ bá fọ̀n. Wọ́n lè sáré reply mi babe jọ to tell them to submit documents tomorrow.
Ìwọ ni mò ń dúró dè.
Má bínú, má bínú. Àwọn people yìí ti drop me on. Wọ́n ní kí n sáré reply wọn. Ń gbẹ.
Actually, ó ní nǹkan tí mo fẹ́ rí ẹ fún. Mi ì dẹ̀ ní fẹ́ kó fi ṣe ìbínú. Ó ní contract kan tí mo ti ń bid fún for some times now, but nísìnyí wọ́n ti award contract yẹn fún mi.
Ah, congratulations, darling. That's good news.
Yes.
Àṣé torí pé o fẹ́ kí n congratulate ẹ ló ṣe wá.
No. Ọ̀tọ̀ ní nǹkan, there is reason mo ṣe wá rí ẹ now. Hello.
Ń bèbí.
This thing is taking your attention. I need ẹ bọ̀ o ò ní listen, o ò ní listen.
Mo gbọ́ ẹ dáadáa. Má bínú.
Kí laptop yìí ó ń take attention away. Ọ̀rọ̀ tí mò ń bẹ̀ sọ yìí wà very important now.
Okay, má bínú, mo ń gbọ́ bàbá.
So condition tí contract yẹn bá wá nìkan ni problem báyìí. Wọ́n ní kí n máa ṣe, kí n lọ gbé raise owó, pé kí n lọ ṣe, kí n lọ execute contract yẹn fúnra mi, kí n tẹ̀ yìí máa bá lọ ná, pé àwọn máa fún mi ní owó later.
Ah, okay.
Exactly why I came to you now. Mo ti ní bíi ₦4 million lọ́wọ́, but ó kàn kù bíi ₦5 million.
Yeah.
Kí n lè fi, yes.
So àwọn yẹn máa fún ẹ ní 5 million.
Mo no, mo fẹ́ kó yá mi ni tí n bá lè ti parí contract yẹn, yes.
Kí ló sọ?
Kó yá mi kí n lè add ẹ̀ mọ́, á lè jẹ́ ₦9 million. Then tí n bá ti parí contract ní farabalẹ̀, má dá padà fún ẹ.
Mo mọ kọ́.
Ẹ kí n kàn fi bẹ̀rẹ̀ ní, they said I should just continue, kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ náà, pé tí n bá ti bẹ̀rẹ̀, they will come and.
Ẹbí ìgbà wo ló máa ní ìdánwò yẹn?
Ọ̀rọ̀ kíákíá ni mi mind kó jálẹ̀ yìí gan.
Ah, lálẹ́ ilé.
Yes,
Ilẹ̀ ti ṣú already báyìí.
I know you now. Ó kàn máa ṣe transfer fún mi ni.
Ẹ bò bí mo ṣẹ̀ṣẹ̀ ṣe supply lé nìyẹn.
Mo ṣe supply lé ní, and this one is a very big one. Lọ́tẹ̀ yìí, gbogbo owó tó wà ní àwọn account pátápátá ni mo empty because double the volume tí máa ń supply tẹ́lẹ̀ no request fún.
If I do not execute that contract, ó máa bọ́ lọ́wọ́ mi, ó máa gbé fẹ́ lòmíì. Ó máa gbé fẹ́ lòmíì. Ohun mi ò lè, mo kàn fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ fún ẹni. Jọ̀ọ́, ẹ ok, tó bá tẹ̀ ní 5 million, tó bá jẹ́ 4 million.
Kí ni ìyàtọ̀ four àti five?
Ah, ìyàtọ̀ wà ńbẹ̀. 1 million is a whole lot of money. Sórí tó bá fún mi ní 4 million yẹn, mo lè bá àwọn ọ̀rẹ́ mi sọ̀rọ̀ tí n bá sáré sí ibi sọ̀hún, màá yìí rí 1 million yẹn raise láti lè jọ́ torí ọlọ́ mi ìfẹ́ lose contract yẹn.
Mo ti gbọ́.
Thank you.
No, mi ní right now, but mo ti gbọ́, màá look into it, màá wo nǹkan tí mo lè ṣe. Iye tí má lè raise náà máa jẹ́ fún mi. Hello sir. Bẹ́ẹ̀ ni sir, I'm sorry sir. Mo wá sọ́fíìsì yín lé ní sir. Mo wá sí State House, bẹ́ẹ̀ ni, I was there.
I have a deadline.
Mo bẹ́ẹ̀ ni ma tomorrow morning. Yes sir, yes sir. Yes sir, okay sir, okay sir.
So di bá ṣe ń sọ̀rọ̀, ẹ̀mí pé sister mi kò pàyà yín lówó yẹn.
Pínpín.
Kò kí ló tí sister mi ń ṣe báyìí náà? A jọ mọ̀ wípé tọ́lọ́run bá bùkún èèyàn torí pé Ọlọ́run fẹ́ kéèyàn fi ran ara ilé èèyàn lọ́wọ́ ni náà. A dẹ̀ mọ̀ wípé gbogbo bọ́n ṣe dìlé ní nípasẹ̀ yín lọ́lọ́run lò láti sọ wọ́n di ńlá. Kí ló tẹ́ wọ́n ń ṣàhùn sí yín? Kí ló tẹ́ wá ní ìdẹ́ tí wọ́n lè ṣe fún yín tó di pé wọ́n fi jẹ́ kó affect contract tẹ̀ fẹ́ gbà kó dà náà?
Wo, inú mi tiẹ̀ dùn pé o mọ̀ pé nípa ẹsẹ̀ mi ni ó fi win contract tó sọ di olówó ń sìn.
Of course.
I am so happy you know that. Sórí ilé ayé yìí, nǹkan tí mo mọ̀ nípa ẹ̀gbọ́n ẹ̀ ni pé èmi ń lé eku sí, ejò lòun ń lé padà sí mi. Jọ, kí ló burú kéèyàn rí ibi tí ìyàwó èèyàn ti fẹ́ ṣoríire, kéèyàn dẹ̀ ràn lọ́wọ́ láti gbé ọwọ́ ẹ̀ sókè? Ìgbà tó wá kan àsìkò tèmi tí ó ní tí mo nídìí ìrànlọ́wọ́ ẹ̀, tí mo rí lò nílò ìrànlọ́wọ́ ẹ̀, ìgbà yẹn ló wá sọ fún mi pé ẹ ẹ èmi ò wúlò, mi ò tọ́ sí ẹni tí ó ń jẹ àǹfààní láti ọ̀dọ̀ òun. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ni mo ṣe? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀? Well, nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Mo ti lose contract yẹn, ọkàn ẹ̀ ti balẹ̀. Mo mọ̀ pé kò fẹ́ mi fúnre. Tó bá jẹ́ ìyàwó tó fẹ́ mi fúnre ni, kò lè sọ pé òun ò lè yá mi ní owó tí mo ní kó yá mi. Èló lowó tí mo ní kó yá mi compare to iye tó ń fún àwọn èèyàn? Ojú mi báyìí ló ti ṣe àìmọye transactions sáwọn èèyàn tí mo fojú mi rí.
Bá a lè dá wọn lẹ́bi náà nítorí pé bóyá ó ní nǹkan tó ń ṣe wọ́n, because kò ṣáà possible náà kan ṣàdájú yín bẹ́ẹ̀ yẹn, bóyá nǹkan kan ń ṣe wọ́n ni.
Ah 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 ah.
Ẹ máa dáríjì wọn náà ni, ẹ má
Eh, wo, stop being sentimental about this matter. Ah ah. Ẹ má máa fi sentiment sí nǹkan náà. This is sórí nǹkan tó jẹ́ kí wàá sọ fún ẹ ni pé family ẹ̀ yẹn, àbúrò ẹ̀ ló jẹ́. Mi ní fẹ́ kó ọkàn gbọ́ lọ́la pé ah, ah, bàbá àbèjì jẹ́ wàá ṣerú nǹkan báyìí, mi ì dẹ̀ bù ẹ gbọ́ sí i. That's what nǹkan fẹ́ yọra mi ní o.
Daddy Ìbejì, àwọn àtẹnu máa ń jà, wọ́n dẹ̀ máa parí ẹ̀ náà ni. Ẹ máa dáríjì wọn, ìyàwó yín sí nǹkan tẹ́ fẹ́ ṣe, kò síbi tẹ́ fẹ́ tì wọ́n sí. Ẹ máa dáríjì wọn náà ni.
Wo, sórí Mọ́bọ́lá, eléyìí tó yí ẹ̀gbọ́n ẹ̀ ṣe yìí, èmi ò lè dáríjì o. Mi lè dáríjì láíláí.
Ẹ má
Mi lè dáríjì sẹ́ ẹ̀. Ah, ó rí nǹkan tó ṣe ni. Ẹni tó ń ṣerú nǹkan báyìí fún yẹn, ó lè pààyàn náà. Ṣé o mọ̀ pé tó bá gba oúnjẹ lẹ́nu yàn, ó ti pààyàn nìyẹn? Ẹ̀gbọ́n ẹ̀ gba oúnjẹ lẹ́nu mi náà. Ó mọ iye tí contract yẹn worth, ó mọ iye tó yẹ kí n gain nínú contract yẹn. Ẹ that's life changing contract.
Ẹ má bínú sá. Nítorí bẹ́ẹ̀ lẹ̀ ṣe wá wọlé.
Ọ̀rọ̀ bínú. Kí ló fẹ́ wá, kí ló fẹ́ wọlé wá ṣe? Èmi kàn nìkan wá ọ̀nà ẹ̀ ní bíi gẹ́gẹ́ bó ṣe jáàna sí mi. You know, wo ẹ̀gbọ́n ẹ lẹ́jàre.
Daddy Ìbejì, ẹ ní bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́ sá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sá. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sá.
Bọ́lá, èmi kò mọ̀ máa yà ọkọ mi lówó ni. Mo mọ̀ mọ̀ ṣe fún fúnra mi, mi fẹ́ yára.
Báwo lè ṣe máa mọ̀ sọ wípé ẹ lè mọ̀ ṣe? Tálátà bá dé dọ́dọ̀ yín, kó tó béèrè ẹ ti ṣe fún wọn.
Tèmi yé mi Mọ́bọ́lá, mo mọ ohun tí mò ń ṣe. Kí n lọ ya lówó yẹn kó ṣe business ẹ̀, wo tó bá fi lè ṣe business ẹ̀, tó bá fi lè succeed pẹ̀rẹ́, millions ló máa rí nú ẹ̀, millions of naira. Arábẹ̀sì máa kóbìnrin kiri, á lóun fẹ́ fẹ́yàwó kejì. Ìgbà mélòó ló fi ń fẹ́yàwó méjì?
Ah, sister mi.
Ó jẹ́ ara máa ń bá yí mọ́ báyìí, jẹ́ kí mi àti ara jọ máa yí mọ́ báyìí ká máa gbádùn ayé wa.
Ah, sister mi. So torí kọ́kọ́ yín má bàa kó bìnrin.
Contract yẹn pọ̀ tó bá fi lè
Ẹ Débọ́lá, ẹ Anjọlá, ẹlẹ́yẹ̀ ló wà níta, gbogbo nǹkan tẹ̀ ń sọ ni mò ń gbọ́.
Gbogbo nǹkan tẹ́ sọ pátápátá ni mo gbọ́. Mo ti gbà bẹ́ẹ̀ látẹ̀kọ́, mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ ń sọ. Wo Mọ́bọ́lá, wọ́n má dára ẹ̀ láàmú. Ó rò bí èmi ò mọ gbogbo nǹkan tó ń ṣe ni, gbogbo bá láti ṣe ń wọnú àkáǹtì ẹ̀ tó ń wọlé, gbogbo mọye tó ń wọbẹ̀ náà. Ojú ẹ̀ ṣáà ti jánsìn. Mo ti lose contract yẹn. Mi dẹ̀ mọ̀ pé intentionally ló fi ṣe. Ó mọ̀ọ́mọ̀ má fẹ́ fún mi lówó yẹn ni. Oh, you think I didn't know?
Ẹ má cover mi, mo mọ̀ọ́mọ̀ máa yà ní ẹ tí màá yà ń kọ́. Kí ìyá tó kó lówó tó kó lọ máa kóbìnrin kiri. Kó máa ó rò pé mi rí ẹnjọ́ yẹn.
But I have you seen my
Ìrírí o, ìrírí o, ìrírí oríṣiríṣi ló ń bẹ o.
Okay? Okay? But
Mo ní ìrírí, mo ní ìrírí.
are you, wait, are you serious?
Mo ń ta tẹ́tẹ́ ni.
Ah! Mọ́bọ́lá, má wo woman yìí. Nítorí kí n má bẹ̀ fẹ́ obìnrin ló ṣe fún mi lówó yẹn, ó ti jẹ́ kí n lose contract yẹn. Èmi náà ti rí sìn pé o ò fẹ́ mi fẹ́ rè.
Èmi ò fẹ́ fẹ́ re. Àbí ìwọ gangan ló fẹ́ mi fẹ́ re? Ìwọ tó mọ̀ pé mo ṣe adúrú iṣẹ́ yẹn tí mo make millions of naira. Mo dẹ̀ gbìyànjú apá mi, mo kọ́ ilé tó dáa. Ọkọ mi o, jẹ́ ká kó lọ sí new house o. Ìwọ ní pẹ́rẹ́ o. Ìwọ lè kó lọ sílé tóbìnrin bá kọ́ o. Àfi tó bá jẹ́wọ́ ló kọ́, kí ló dé tó lè kó lọ sílé obìnrin? Pride. Pride ìgbéraga náà pè. Tó bá yà máa ní ẹ, ní tí mo bá ní, ìwọ ló ní, ní tí wọ́n bá ní, èmi mo ní. Kì í ṣe inú ilé tiẹ̀ lèmi wà yìí ni. Kì í ṣe inú ilé ẹ̀ lèmi wà yìí. Kí ló tó wọn lè tẹ̀lé mi lọ sílé tèmi? Ó hàn, it's very obvious. Mo mọ̀ ìdí tí ò ṣe lè lọ. Ìdí ẹ̀ ni wípé ó mọ̀ pé tóun bá tẹ̀lé mi lọ sílé mi, kò sáyè ìṣìnà fún òun. Òun ò ní lè ṣọmọ, òun lè máa kóbìnrin kiri. Of course, báwo nìyàwó ẹ̀ ṣe máa kọ́lé tó máa máa jíṣù? Ó ti mọ̀ pé òun ò ní lè ṣèranù lé mi. Òun ló ṣe ní dandandandan òun. Ilé òun la gbọ́dọ̀ máa gbé, tèmi ò bá ti lè bá òun gbélé òun, òun ò ṣe mọ́ nìyẹn. Kò tó mi, jẹ́ sọ máìndì mi jọjọjọjọjọ.
No, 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 no. Ṣé o fẹ́ kí èmi fi ilé mi lẹ̀ kí n máa gbé nílé obìnrin? Jọ, who does that? Ìbọn náà ti ń ṣerú ẹ̀. Kí ọkùnrin fi ilé ẹ̀ lẹ̀ kó lọ sí ilé ìyàwó. Irú ègún wo nìyẹn? Family wo náà ti ń ṣerú yẹn? Ọ̀ ìlú wo gangan náà ti ń ṣe? Tó ń ṣe pé àwa ń lo òyìnbó. Ẹ ò fẹ́ sọ mí di gbẹ̀wùdání ọkùnrin àbí? Then bí bó ṣe dolówó yìí náà, who is the link behind it? Èmi kọ́ mo fún link tó fi dolówó ni. Ta ló fún ẹ ní link?
Ọlọ́run ni, Ọlọ́run ni, ẹ fún mi lìgbọ́, Ọlọ́run ló iṣẹ́ tí mo ṣe, Ọlọ́run ló ṣe, ó dẹ̀ jẹ́ kí n ríṣẹ́ yẹn ṣe, mo dẹ̀ ṣe, mo dẹ̀ yege.
Sister mi ò láì nǹkan tẹ̀ ń ṣe o.
Ìwọ ló ní líǹgbọ́, Ọlọ́run ló ṣe.
Ẹ sórí at this point, oríta ìpínyà la wà yìí. Nítorí wípé tí mi ò bá gbé ìgbésẹ̀ yẹn, ìsídà kí wọ́n pa mí àbí kémi pa ẹ́. Bọ́ mi ì ní fẹ́ ní òkú èèyàn lọ́rùn. Ó better kí n yára excuse ara mi. Ẹ mi ò sọ pé mo máa lé ẹ kúrò nílé yìí. You can remain here, but màá find way.
Bí ìpìlẹ̀ bá bàjẹ́
Ẹ má ṣe mọ́ tó bá fẹ́ ṣe mọ́. Owó lórí ìta ìpínyà lélẹ̀ ta ló ń halẹ̀ òṣì mọ́. Máa lọ tó bá fẹ́ lọ, tó bá lọ ṣọ́nà ń lọ ni.
kí ló lódodo yóò ṣe?
Má tẹ̀ wulẹ̀ ilé òun náà dà tó ń filẹ̀ fún ta ni. Ebo orí tí mo kọ́, ilé òun tó fẹ́ filẹ̀ fún mi, kí ni mo fẹ́ fẹ́ lè ṣe?
Bí ìpìlẹ̀ bá bàjẹ́ o,
Gbá jókòó ti bíríkì ẹ̀ tó ọmọjọ. Màá lọ sí mansion mi, màá lọ máa gbé bẹ owó lọ ṣì.
kò sóhun tó lódodo yóò ṣe.
Ṣé mi nílé tèmi àbí mi kọ́ tèmi, èmi ò ní jogún lé onílé mi nídìí ẹ̀. Má lọ tó bá lọ lọ́hùn lọ́jọ́, kí ni? Èwo ni ilé?
Bí ọba ti dòbu,
Má wulẹ̀ kúrò nílé ẹ̀ fún mi, èmi akókò mi bàyẹ̀ mi gan ń rọ́jú bẹ́ẹ̀ gbé bí lọ. Àkókò
Ẹ̀yin náà wò, ẹ jọ, ta ló máa fẹ́rú kàn tí ò ní bọmọ jẹ́?
kí la ó fi mú?
Ẹ sọ fún mi náà, ṣé báyìí náà ti dàgbà?
Ìpìlẹ̀ ẹni ó ṣe kókó.
Kò tún wá tán síbẹ̀ o. Mọ́mí tún sọ to the point pé ọjọ́kíjọ́ tí mo bá gbìyànjú láti ṣe ẹ̀tọ́ lórí àwọn ọmọ mi, bóyá mo send owó sí yín ní o, even gan òun pàápàá tóun bá bá ìrànlọ́wọ́ wá sí ọ̀dọ̀ mi tí mo bá ṣe é, nǹkan báyìí báyìí ló máa ṣẹlẹ̀ sọ́ta mi.
Ẹ jẹ́ ká kíyè sára.
Nǹkan báyìí báyìí tí mo sọ yẹn, èpè ló ń ṣẹ́ o.
tọrọ owó lọ́wọ́ ilé. Kí ló ń send owó sí mi?
Kí ló wá ń sọ sí? Ṣé òun sọ fún mi pé mi ò ní rà láti send owó sáwọn ọmọ mi?
Sọ fún mi pé mi ń pa wọn ni.
Ṣé mo sọ fún ẹ pé bí ń pa wọ́n ni? Mo mi kàn ṣe ẹ̀tọ́ mi ni now. Ṣé ó ràn kí n ṣẹ̀tọ́ mi lórí àwọn ọmọ mi náà? Kí ló bá mi sọ?
Wọ́n sọ fún mi pé mi ń pa wọn. Wọn ò dẹ̀ pé yà ń jẹ àwọn. Tó ti yẹ. Má send owó sáwọn ọmọ mi mọ́.
Èmi tí mo bímọ, mo tó ọmọ mi tọ́jú. Then màá send owó ẹ̀ padà sí account ẹ̀ jọ má send owó sí mi, àwọn ọmọ mi nílò owó. Àwọn ọmọ mi nílò owó. But lọ make decision for her, so deal with it. Jọ torí Ọlọ́run.
Ah, máa gbọ́ nǹkan tí woman yẹn bá mi sọ náà. Ẹ torí pé mo send owó sí i, ó náà máa send owó mi padà sí mi.
Kí ló dé?
I don't understand kí ni gbogbo èyí. Ẹ̀yin ẹ̀ wò, òun lẹ wọlé yẹn, ẹ jókòó. Èsì fẹ́ sí yín. Ọmọ ọ̀dọ́ wa ó béèrè láti ọ́fà yín ní nǹkan tẹ́ fẹ́ jẹ torí gbogbo ẹ̀ ló ti sọ fún mi. Ìgbà tẹ́ wọnú compound yín náà rí gbogbo ọgbà bó ṣe rí. Ẹ wo gbogbo àyíká yìí, ṣé ní yóò dùn kẹ́ rí pé bàbá yín ló ní bíbà? Tó bá wá jẹ́ pé reverse is the case, gẹ́gẹ́ bí èrò ọkọ màmá yín sí mi o, ni pé kí n wà ní under the bridge, kó jẹ́ pé abẹ́ bridge mo máa jókòó sí, mo máa tọrọ báárà lọ́tà mi, mo máa tọrọ báárà. Ẹ jọ ṣe lè wà proud of me pé èmi ni bàbá yín? 10 million tẹ́ fẹ́ wá tọrọ lọ́wọ́ mi sí, ṣe lè wá bá mi ń gbà yẹn kẹ́ sọ pé ẹ nídìí ìrànlọ́wọ́ ₦10 million?
Ah, no. Táíwò dà? Oh, ó yà pé ó sáré tẹ́mi nǹkan tó ṣẹlẹ̀ lọ. Báwo ni ara mọ́ mi?
Ah, she's fine. Wọ́n ń sùn. Mo ṣe orí wájú kò síbi kí n má lọ máa disturb wọn kí wọ́n lè fẹ́ máa receive call.
Oúnjẹ wọn la dẹ̀ gbé wá yìí o.
Ẹ kò sí problem, a lè gbé sí.
Jídé, ṣé dókítà ti attend sí wọn lénìí?
Mi ò tí ì rí doctor ẹ̀. Mi ò rí doctor lọ́dọ̀ wọn ta mi. Mi wàá lè sọ bí àwọn ti attend sí wọn tẹ́lẹ̀ o.
Ṣé kò dẹ̀ ń ṣe pé torí owó táyì pèsè?
Baby, calm down. Ó lè jẹ́ pé dókítà ti instruct àwọn nurse kó tó di pé wọ́n jáde.
Ó possible. Ó lè jẹ́ pé òun náà ti attend sí wọn kémi tó dé. But ìgbà tí mo dé mo kọ̀ rí pé òun ti fẹ́ máa kùn ún. Ó ṣe pé kí n jáde kí wọ́n lè disturb wọn. Bóyá ká gbé oúnjẹ wọlé ká gbé sẹ́gbẹ̀ẹ́ wọn, a lè máa padà wá jókòó báyìí náà.
Bí ìpìlẹ̀ bá bàjẹ́ o, kò sóhun tó lódodo yóò ṣe.
Ẹ kí ni mo fẹ́ fi léyìí ṣe? Tí o rí program tí mo wọ̀ kó wà mọ́ interesting
Bí iyọ̀ bá ti dòbu.
mo pọ̀ ọmọ ìwà rẹ̀ ọmọ pọ̀ a máa fara nìyàn bíi pé ológbò.
Oyin.
Ẹ kí ni léyìí sìn.
Oyin.
Ma.
Wọlé ló ń fẹ́ bọ́kọ̀ mi sọ.
Mom, why is it that if I'm here, that's when you want to see me? Can't you see me while I'm not here?
Ṣé mo máa gbàṣẹ lọ́wọ́ ẹni kí n tó rọ́kọ mi ni?
Alájà, ṣé o tún gbọ́ ọmọ ẹjọ́ òun ni?
Ẹ̀yin lẹ ń bọ́ ọmọ ìjẹ́ báyìí torí Ọlọ́run. Mo ní mo fẹ́ bá yín sọ̀rọ̀, ní kí n máa wá kóhun tó débi. Get inside, my friend.
Mom, why do you want to discuss with him? Ṣebí I'm also your friend. Say it while I'm here.
Ah. Nǹkan tó bá fẹ́ bọ́kọ mi sọ kí n máa sọ lójú ẹ̀. Hey, mo ti wá rógo báyìí. Ṣe ráyè yín? Wọ́n lọ fún my friend.
Ẹ má ṣe má gbọ́ ọmọ ẹ ṣòro gùn ẹ ebi béèrè lọ́sàn-án ló béèrè lọ́wọ́ ẹ.
That
Ẹ go, don't worry, don't worry, I will come and meet you in your room, I promise.
Promise.
Ah.
Alájà,
Ẹ ti bọ́ ọmọ ìjẹ́ gan Ọlọ́run.
ṣé o fẹ́ máa bọ́ ọmọ ẹ ṣòro gùn ni?
Ẹ wo, ẹjọ́ máa yanjú ẹ̀ á tọ́ yín tì.
So
Ẹ wo, nǹkan kan ní fẹ́ sọ. Nǹkan tẹ̀ ṣe lẹ́ẹ̀kan yẹn ó dùn mí gan-an.
ah, nígbà wo?
Kí ló dé tẹ̀ ṣe máa pariwo mọ́ mi lójú àwọn ọkọ mi bí lẹ́kọ̀ọ́? Mi ì like ẹ̀.
Wo ẹ màlájà, má bínú. Nǹkan tó kàn ń ṣe mí ni pé mi ò kì í fẹ́ máa gbọ́rọ̀ màmá àwọn ọmọ yẹn sétí rárá rárá. Tí n bá ṣe ń gbọ́ nínú máa ń bí mi. Jọ, ṣé mi mo ní kí wọ́n gbà ni? Àbí mo ní kó lùzọ owó? Ó dà, ìwọ náà wò ó sìn. Mo ṣẹ̀ ẹ́, ó ní bó ṣe rọra bá mi sọ̀rọ̀. Ó yé mi, mo dẹ̀ tọrọ àforíjì. Ṣùgbọ́n tó bá jẹ́ màmá àwọn ìbejì ni, ah, ilé Yorùbá wa méjèèjì á ti faraya, á ti bà nǹkan jẹ́ pàápàá. Èpè kàbìtì kàbìtì ló máa ṣẹ́. Jọ, báwo nínú ọkọ ṣe fẹ́ dùn? Sórí bó ṣe wà yẹn, Ọlọ́run yọ kúrò nínú ayé mi kí n lè ní àlàáfíà ló wá fi wọ replace ẹ̀. Ó wá tún bá mi sọ̀rọ̀ kí n tún lọ gbà á. Ṣé ó fẹ́ kí n lọ bá sọ̀rọ̀ ni?
Olówó orí mi. Mo understand yín.
But èmi náà fẹ́ kẹ́ understand kan pé a lè dọ́gba. Ṣé Yorùbá mi ò yé yín? Ṣé rí bó ṣe wà yẹn? Ó ti tó àsìkò tó yẹ kẹ́ dáríjì wọ́n. Tẹ́ bá ti ẹ̀rọ gbogbo nǹkan, èrò tàwọn ọmọ tó bí fún yín. Ipò tí ẹ fẹ́ dọkùnrin láyé, àwọn náà là yín lágàn. Kò tí wá ń ṣe ẹyọ kan, ó wá jẹ́ méjì. Bí mi ṣe máa ń ronú nìyẹn, má bínú. Tẹ́ bá ronú délẹ̀délẹ̀, ẹ ní fẹ́ dáríjì wọ́n, but ká máa jà kò dàbí ká kú. Ìdáríjì tí mo ní kẹ́ dáríjì wọ́n, kò ń ṣe pé kẹ́ lọ fẹ́ wọn padà wọlé o. But mo kàn wò pé monetary aspect síbẹ̀. Anything, any amount tẹ́ bá ní ẹ fi support wọn torí ẹ̀mí ni.
Ó da alájà, àgbékalẹ̀ ẹ̀dá gẹ́gẹ́ bí ìyàwó alálùbáríkà tí wọ́n jẹ́. Ṣùgbọ́n wà nínú ẹ̀ wọ́n náà rí pé ó ti ní bá a. Jọ torí Ọlọ́run, ṣé ìwọ náà fẹ́ kí n padà sẹ́sẹ̀ àárọ̀ mi? Ìwọ ló fẹ́ nínú méjèèjì?
Mi fẹ́, mi fẹ́. Ọlọ́run ò ní dá yín padà sẹ́sẹ̀ àárọ̀, but ẹ̀yin náà ẹ gbá láyé.
Má jẹ́ ká gbẹ́nu kúrò ńbẹ̀.
Bí ìpìlẹ̀ bá bàjẹ́ o,
Ẹ sọ̀rọ̀ mọ́ ni.
Baby, please don't do this.
kò sóhun tó lódodo yóò ṣe.
Just calm down. Everything will be fine.
Mo ò tí ì rówó kankan múlẹ̀. Táíwò àti Tèmi nìkan ló ṣì ń kówó lẹ̀ látijọ́ ìjọ yìí.
Tá bá ní ká wo gbogbo ẹ̀ pọ̀, tí bá ní kí n join gbogbo ẹ̀ pọ̀, owó tí mo lè rí kólẹ̀ is just ₦70,000 tí mo fẹ́ fi sanwó hostel mi.
70,000.
Baby, tá bá yọ 70K kúrò ní ₦10 million, kò ṣe ₦10 million mọ́, ó ti dín. Please, tí bá ní any other means tí mo lè ṣe, màá ṣe. Eléyìí tí mo fẹ́ kólẹ̀ gan-an, mo máa ní láti máa squat pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi ni for the meantime. Owó tí wọ́n dẹ̀ kó fún mi, owó àwọn ẹgbẹ́ Deborah, ẹgbẹ́ kinní kan tó kó fún wọn sí, wọn ló ní kí n fi sanwó hostel. If I have any other means, you know I will do it. I'm so sorry. Calm down.
Ìyá stainless nǹkan.
Òun náà lọ ti kó, òun náà lọ kó 70K yẹn fún mi. Please, don't do this. Please. Ọlọ́run máa ṣọ̀nà àbáyọ. Please. Only look at me. Sorry. Just calm down.
It's okay. It's okay. Mo ti gbọ́. Kí ló dé tọ́lọ́run kàn ń ṣe tiwa báyìí gan-an? Mo understand.
We will be fine. Everything will be okay. We'll be all right. Okay? And Mumsy will be okay. Kò sí kankan tó máa ṣe wọ́n. Okay, just calm down.
Daddy, don't stay too long.
I will.
Make sure you get me something when you're coming back.
All right. Nice
I know.
Oh, Taiwo, you are here.
Yeah, I'm here, sir.
How's mommy doing?
She's fine, sir.
That's good.
Uncle T.
Temilola? Yeah, please. Money I kept with you, please. Give me 100,000. That's the I can support him with.
Oh, thank you, Daddy.
But make sure balance is intact.
Thank you.
Don't you trust me?
I do. I trust. I was just saying.
Thank you. God bless you.
Tiwalola, please make sure you get those luggage to the airport for 11 a.m.
Yes, Daddy. All right, Daddy, I'll do just that.
Taiwo, please take care of yourself. Feel at home, please.
Have a lovely day.
Thank you, sir. Have a nice time.
Uncle T.
Bye, Daddy.
Ẹ take care ara yín o.
Babe, mo ti ń try nọ́mbà ẹ̀ tẹ́lẹ̀, mi ò tiẹ̀ mọ̀ pé ó ń bọ̀ níbí báyìí. Èmi kàn ní kí n sáré lọ sí báǹkì lọ bẹ̀ gbowó yẹn.
Ìgbà tí mo ń gbọ́ látọ̀dẹ̀ ni mo ní kí n wá bá ẹ.
Okay, you know what we're gonna do. Tẹ̀lé mi.
Yeah.
Tiwalọ́lá,
Ma,
ó tí múra tán ni.
ó kù díẹ̀, mo ṣì ń papọ̀, mi ò tí papọ̀ ma.
Òun pack up látàárọ̀. Kí ni nǹkan tó wá ń ṣe?
Mi ní pẹ́ ṣe tán, díẹ̀ náà ló kù.
Lọ ṣe yóò yẹ babe, I need to drop her hospital money.
Mọ́kà náà máa ṣe bóòtù sí ọ̀kẹ́ kí n gbọ́kadà ọ̀ṣà mọ́.
Okay. Sweetie, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ìwọ máa lọ sí hospital tiẹ̀ tí má ti parí gbogbo nǹkan tí mò ń ṣe.
I'll give you a call.
All right, my All right, take care.
Then I'll come and meet you there.
Ó ṣe yẹ.
All right. Be good.
I don't understand you people. As in me, or me get it. I'm not, I mean, tell it, me le place it. Iye tẹ deposit yẹn kò lọ bí kankan, kò ní kankan ṣe pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ yìí. Okay, a ní kẹ́ lọ mú ₦10 million wá, wá lọ ń deposit ₦570,000. I mean, can you feel the difference? Kò lọ bí kankan. See, the honest truth is, tá a bá lè ṣe surgery yẹn, your mommy has just 72 hours to live. Kò sẹ́ni tó gbàdúrà nǹkan aburú fún mummy yìí o. Ẹ̀rí pàwọn náà à ń gbìyànjú, à ń sápá tiwa náà. But you need to help us to help you. 10 million, ẹ wá lọ ń deposit seven, I mean 570. Oh, kò balance. Ẹ má bínú pé I'm acting this way. Ọ̀rọ̀ yín kámẹ́rà ju tara mi lọ. I need, I mean, do something. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ibi tẹ́ bá lè sá, ẹ need àti ṣàlàyé nǹkan kan because ọ̀rọ̀ ó ti jọ yé wa. All we need right now is the money. Owó ni kókó. Because àwa ò ní lè ṣe nǹkan kan.
Kenny, Jídé, wàhálà ti wà o. Ẹ kí ló ṣẹlẹ̀, Táíwò? Kí ló dé tó mú ẹ lẹ́lẹ́? Bá wọn nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ níbi tí mo ti ń bọ̀.
Tani? Ah, welcome, sir. With the bag? What? How did you get into the house? With the bag? Tani? Tani?
Bùdà Táyé, kí ló dé fẹ́ sá lọ èjì rẹ̀? Wọ́n sì báyìí. Ẹ bá ti pè mí tí mo wà, má ti wá sí géètì fún yín.
No, mo kàn rí pé kí n má disturb mi ò sá lọ because.
Ẹ̀yin náà wẹ́wẹ́ ṣe ń mì, ẹ̀wẹ́ ṣe ń mì bí géètì. Ẹ ti máa sọ fún mi pé báwo mi sí géètì ó bẹ yín mì yẹn ní bẹ́ẹ̀ ṣe ń mì yìí.
No, kíní ẹ lé ní mo ń try láti.
Ẹ fẹ́ bó káàdì, ẹ fẹ́ bó káàdì, kò dáa, kò dáa, ẹ bó káàdì.
Ah, mo ò ní change lọ, máa rí mo ní details ẹ lọ́wọ́ màá.
Ayé wo bẹ́ẹ̀ ṣe ń ìdí ẹ ní sọ̀yẹ́ báyìí sí. Sùúrù tí ò bẹ́ akẹ́ bá ń bó nísìnyí, ẹ jẹ́ ṣàánú ìyàwó ń bẹ́ ni ọmọ ń bẹ́ ń lè.
Máa send ẹ sẹ́, ṣebí mi mo ní máa send ẹ sí ẹ.
Tí ẹ bá ti ẹ̀ ní sẹ́ndì ẹ̀ bàtà yọ̀ tí mo ti bèrè láti jẹ́ ẹ bá ń kó, ẹ jẹ́ ń kó slippers wá. Ẹ ní sùúrù, èjì ẹ ní sùúrù, bẹ́ẹ̀ ń ṣe yìí, ẹ̀rù yín bà mí, ẹ ní sẹ́ndì ẹ̀, ẹ ní sẹ́ndì ẹ̀ ń ṣe báyìí o, kò sí wàhálà.
Dad!
Gentleman, kí lẹ pe orúkọ ara yín lẹ́ẹ̀kan?
Yàyà.
Kí ni iṣẹ́ yín gangan ní inú ilé yìí?
Ẹnu géètì lè mọ́ wà o, géètì lè mọ̀ sọ, mo sì bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ti pẹ́.
Ọdún tí n bá wò, ọdún 5 ní tí mo ti ń ṣiṣẹ́ yìí.
That's good. A jẹ́ pé ìjẹ́ ọ̀nà míì wà téèyàn lè gbà wọnú ilé yàtọ̀ sí ẹnu géètì yìí?
Kò sí. Even bẹ́ẹ̀ wà fún fẹ́ǹsì gan, iná wà lára ọgbà nǹkan tẹ̀ ń wò yìí. Ohun tó kàn kú dànù ni.
Ok, tó bá rí bẹ́ẹ̀, ta ni ẹni tí ẹ̀yin rí pé ó gba ẹnu géètì yìí wọlé kí chief tó wọlé àti tó jáde síta kó tó di pé chief wọnú ilé yìí? Ta lẹni náà?
Nǹkan tẹ́ ń sọ ni pé àlejò kan kò wọlé, kò sálejò kan tó wọlé, ẹnìkan tó wá òní bọ̀dà Táíwò. Bọ̀dà Táíwò sì ké sàlejò, wọn ẹ̀sẹ̀ máa ń wá bí ọmọ bọ́fẹ̀dá àti tèmi ni wọ́n. Kí tó sì wà, wọ́n wá láàárọ̀, wọ́n tún wá lọ́sàn-án, wọ́n tún ti wá lọ́sàn-án. Bọ́ nǹkan kan tí mo kàn lọ́kàn ni pé bọ̀dà Táíwò wá, àwọn ò balẹ̀ bẹ́ẹ̀ náà sì gbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀. Táíwò tí mo sì wọ́n máa ń bó káàdì, kódà wọ́n pè mí gángan tó fẹ́, wọ́n pè mí nígbà tó fẹ́ sílẹ̀kùn. Wọ́n kàn sọ fún mi pé àwọn bọ̀ o, kíní kan kíní kan, wọ́n kò bóyá ṣe nìyí. Bóyá ṣe nìyí. Mo ní à, ẹni sùúrù, ẹni sùúrù. Ọkàn mi gan dá wọn dúngbà náà. Ṣùgbọ́n bọ̀dà Táíwò dúró, bọ̀dà Táíwò tí mo sì mọ̀, wọ́n ń ṣe báwọn.
Ìrírí o, ìrírí o, ìrírí oríṣiríṣi ló ń bẹ o. Mo ní ìrírí, mo ní ìrírí, ìrírí oríṣiríṣi ló ń bẹ o.
Hello, Mister. How are you, sir? We are from Yes, sir. We are from State Intelligence Bureau. Please, it says you are Mr. Taiwo.
No, mo kì í ṣe Táíwò, Kẹ́ni lèmi.
Oh. Well, kò sí problem. Tẹ́ bá jẹ́ Mr. Kẹ́hìndé, tó dẹ̀ jẹ́ pé Mr. Taiwo ìkejì yín ni. Bá a dẹ̀ ṣe rí wọn, I think you have every right to follow us to our station. Ká kàn fi ọ̀rọ̀ díẹ̀ wá yín lẹ́nu wò.
Ẹ má jẹ́ kí n tẹ̀lé yín lọ, ara mọ́mì wa ò yá. So Táíwò ó wọ́wọ́ lọ ni èmi ń dúró dè nílé.
Má sọ̀rọ̀ jù because nǹkan tó bá sọ ó possible kó implicate ẹ. Let's go.
Ara mọ́mì wa ò yá.
Gentleman,
Táíwò wọ́wọ́ lọ ni.
if you give me headache, I will give you body pain. Move it.
Kò sóhun tó lódodo.
Mo mọ nǹkan tí mo ṣe.
Take it.
Let's go. Mo mọ nǹkan tí mo ṣe.
Young man, let's go.
Bí iyọ̀ bá ti dòbu, kí la ó fi mú dùn?
Sister mi, kí ni reason tẹ rí tẹ ṣe sọ pé kán release Uncle Kenny láì tí ì rí Táíwò? Kódà náà, kí ló ń tẹ́ máa dá take decision yẹn? Ẹ tí ẹ sọ fún mi, ẹ kàn lọ, ẹ lọ sọ fún wọn pé kán release wọn just like that. Kódà náà.
Tiwalọ́lá, ṣorí nǹkan tí mo ṣe tèmi yé mi, kò lè yé ẹ̀yin, èmi nìkan ló yé, so ẹ má worry.
Ọ̀rọ̀ yóò yé mi náà. Báwo ló máa ń sọ pé kó release Kenny nígbà tó ti rí Táíwò?
Mi tẹ fẹ́ mọ reason, bóyá kẹ́ ẹ explain, bóyá mo máa tiẹ̀ ní máa understand, because nísìnyí mo understand kankan, bóyá kẹ́ ẹ explain.
Ṣe rí, naturally kò ń ṣe Kẹ́hìndé ló yẹ kó wà ní station because òun kọ́ ló ṣẹ̀. Tá a bá sọ wípé ká filẹ̀ síbẹ̀, bí ìgbà téèyàn kàn ń fìyà jẹ aláìṣẹ̀ ni. Ṣé bí Táíwò ló ṣẹ̀? Ah, tí mi ò bá lọ síbẹ̀ yẹn láti lọ identify, báwo náà ṣe fẹ́ mọ̀ wípé kò kì í ṣe Táíwò rẹ̀? Ẹ get ní ọkọ̀ máa fìyà jẹni tí ó ṣẹ̀ ni now, and to me that's not right. Ó ní mo ṣe sọ wípé kán release ẹ̀ kó máa bá tiẹ̀ lọ ẹ̀ títí dìgbà tó máa fi rí Táíwò tó jẹ́ pé òun gangan ló ṣe ẹ̀ṣẹ̀ yẹn.
Sister mi, ẹ bá jẹ́ kó ṣì wà ń bẹ̀, ẹ̀yin náà wò, daddy wà lọ́sípítù, wọn ò tí ì làjú, ẹ bá jẹ́ kó ṣì wà ń bẹ̀, àkáwọn náà tiẹ̀ mọ bó ṣe ń rí lára, bóyá òun náà tiẹ̀ máa yọjú síta.
Ẹ get nǹkan tí mò ń sọ. Àní Kẹ́hìndé kọ́ ló ṣẹ̀, Táíwò ló ṣẹ̀. Nígbà tí èèyàn kàn fìyà jẹ aláìṣẹ̀ ni. Don't you get it?
Ẹ bó notwithstanding bó ṣe mú yẹn, òun fúnra rẹ̀ náà máa yọjú. Ọmọ má jẹ́ kó release ẹ̀.
Ẹ má worry, ẹ má worry.
Kán ya yọjú ni o, kán yọjú o, because èmi ò tiẹ̀ mọ, kán yọjú because nǹkan kò gbúdọ̀ ṣe daddy o, nǹkan kò gbúdọ̀ ṣe wọn, ẹ mọ̀ pé daddy nìkan làwa náà ni o.
Ó ti ní a má worry.
Ẹ̀ ń sọ sí pé mummy tí wọ́n kúrò.
Náà ní jẹ́ kí nǹkan kan ṣe wọ́n ti ní a má worry.
Nǹkan tí Táíwò ṣe wrong ni. Wọn kì í ṣe nǹkan báyẹn náà. Kí ni nǹkan tó tún fẹ́? Ìgbà tó sọ pé òun ní ìdí owó, mo try possible best mi láti fún ní nǹkan tí mo ní lọ́wọ́. Even mo tún sọ fún popsi mi gan, popsi mi náà tún hard mọ́. Kí ló tún kù tó fẹ́? Even tó bá ní ìdówó sí gan, ó yẹ kó pè mí kó sọ fún mi pé owó yẹn ò tó. Máa mọ bí màá ṣe bá wà náà. Wá sílé, wá jí mi ní owó. Ó tún wá ṣe popsi mi léṣe. Ṣó fẹ́ padà dè mí ni? Tó bá lọ jẹ́ pé popsi mi gba bẹ̀ kú ńkọ́, kí ni nǹkan táwọn máa sọ?
Tèmi, calm down, má bínú. Mo ti ọkọ appreciate pé o ti ọkọ dúró lè má bá wa sọ̀rọ̀ báyìí. Mo mọ̀ pé Táíwò tí wọ́n náà mọ̀ kì í ṣọmọ burúkú, kì í ṣerú ọmọ bẹ́ẹ̀ yẹn. Situation ló fà á tó fi tí ẹ̀mí burúkú fi yà lò. And gbogbo nǹkan dáadáa tó máa ń ṣe fún Táíwò náà ni Táíwò máa ń sọ fún wa. Kì í ṣe pé kò mọ́ lóore. Inú ọkọ̀ dùn bó ṣe ń rí mọ́mísẹ̀ lórí sickbed ló jẹ́ kí ó wúlúwà ẹ̀. A kàn ń wò pé ká wá bẹ̀ sí náà ní bí àwọn mọ nǹkan tá lè ṣe. Because Táíwò tá à ń sọ̀rọ̀ yìí náà, gbogbo àmọ́ ibi tó wà látàmú.
Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó fẹ́ kí mi ṣe? Kò sí nǹkan kan. Ṣe rí, èmi personally mi ò bínú sí i. Ṣé ti yé yín? But case yìí ó ti di police case. So wọ́n dẹ̀ ti declare wanted. So there's nothing I can do about it. Ṣe rí, advice tèmi kàn máa fún yín ni pé tẹ́ bá mọ ibi tí Táíwò wà, ẹ sọ fún pé kó bọ̀tà, kó dẹ̀ lọ report ara ẹ̀ sí police station jẹ́jẹ́ kó tó di pé gbogbo ọ̀rọ̀ yìí kó le jù báyìí lọ. Ṣe rí, mo ń lọ sí hospital, mo fẹ́ lọ wo daddy mi ẹ̀dẹ̀. So ẹ jọ̀ọ́, excuse me. Ẹ kàn ṣáà sọ fún un tẹ́ bá mọ ibi tó wà kó tètè yọjú kí gbogbo nǹkan tó wọ̀ sí jù báyìí lọ.
Mo ti gbọ́ Tèmi jọ bọ́. Má ẹ Tèmi.
Ẹ̀ẹ́dẹ̀jọ ẹ̀ẹ́dẹ̀ má ì tí jẹ́ ká gbé wọn lọ. Owó yẹn náà ni Táíwò wá lọ. Ó dẹ̀ ti pé bíi 3 days tó ti lọ sìn. And I'm very sure pé kó tó padà wá, ó máa rówó kó wá, ó máa kó wá.
I understand you perfectly. Mo ti understand one thing, but mo fẹ́ kó understand me. Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí mọ́. As it is, kidney mommy ti wà, the second one ti wà badly damaged. Pé wọ́n tiẹ̀ tí give up gan. Pé ó tiẹ̀ by grace gan náà ṣì fi wà báyìí. So I mean, àti we're exhausted, kò sí nǹkan táwọn fẹ́ ṣe sí mọ́. The only solution right now ni pé kẹ́kọ̀ọ́ wá gbé wọn lọ́lé. So ẹ máa need àti bá wa sign the necessary document, ẹ arrange bí ṣe máa ṣe. That's it. Because I mean, maybe àwọn máa ti try. Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí ìjìrẹ́ ní ṣùgbọ́n.
Ẹ wo ṣe ₦100 lélẹ̀. Ok. Ṣe ìwọ fẹ́ bẹ̀rẹ̀?
Mi ò fẹ́ bread.
Ọ̀dẹ̀ ní ẹni tí ò ní jẹun ni.
Nǹkan tó ń ṣe yín ju bẹ́ẹ̀ lọ.
Kí ló ń ṣe?
Ó ní nǹkan kan tí mò ń rò ni.
Nǹkan kan tó ń rò ṣé ẹ̀rọ ìrẹ́ jẹun, kí ni nǹkan tó ń rò?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nígbà tí mo lọ sí hospital yẹn lánàá, dókítà yẹn sọ pé ká wá gbé mumsy kúrò lọ́sípítà. Mo dẹ̀ tún wá rò ó pé wọ́n sọ fún mi, mo tún wá rò ó pé bóyá kí n lọ sọ fún àwọn ọlọ́pàá níbi tí Táíwò wà.
Kí ló rí? Irú ọ̀rọ̀ òṣì wo ló ń sọ yìí? Ìkejì ẹ sódì ẹ pé ṣá. Ó fẹ́ lọ jú ibi tí Táíwò ẹ wà tí wọ́n jẹ́ Kẹ́hìndé ẹ̀. Ìyá kan náà, bàbá kan náà ló bí ẹ̀yìn ìbejì, kì í jẹ́ pé ìbejì tí kan bí kan tí kan bí kan bí o. Àwa ló jẹ́ fọlọ́pàá ibi tó wà. Ṣèbá máa ń sọ pé ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n ni. Ìwọ ìṣe dídìn báyìí náà.
Kò ń ṣe pé mo gọ̀ ọ́. Àwọn ọlọ́pàá sọ wípé ẹni tó bá mọ ibi tí Táíwò wà, wọ́n máa fún ẹni yẹn ní ₦10 million. Tó bá dẹ̀ fún wa ní ₦10 million ńsìn, a lè sort owó hospital mummy. A lè ṣe máa tún ní owó náà ńlẹ̀ náà tá a lè fi wá run parole Táíwò later.
Kọ̀tún yẹ bá pé ni òun ní máa tẹnu mọ́ bí tó ń sọ yìí torí òun sọ̀rọ̀ sí òun tẹ́wọ́ báyìí, òun tẹ́wọ́ báyìí, òun tẹ́wọ́ báyìí. Kí ni nǹkan fún ẹ ó jẹ́ tuntun ó tún sọ̀rọ̀ tó make sense náà. Ó jẹ́ ìwọ̀n kan tó ń sọ dáadáa kí òun náà rò fún ara ẹ̀.
Àti pé mo ti lọ bá lọ́ọ̀yà. Lọ́ọ̀yà sọ wípé tí bàbá yẹn ò bá ti kú, tí Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kó kú, wípé ìjìyà ráńpẹ́ ló wà fún Táíwò. So èmi kàn feel pé tá a bá máa fi ná 5 million sórí case Táíwò, Táíwò máa jáde.
Ti lọ sọ́dọ̀ lọ́yà.
Mo ti lọ bá lọ́ọ̀yà, àti pé èmi fúnra mi mo ti rò dáadáa, mo ti rò ó rò ó rò ó because táwọn ò bá lọ sọ bí tí Táíwò wà nísìnyí, tí àwọn ọlọ́pàá bá lọ eventually lọ rí Táíwò nísìnyí, a ti lose ọ̀nà méjì nìyẹn o, a lè rí 10 million gbà, wọ́n dẹ̀ máa tún gbé.
Ọ̀rọ̀ tó sọ yẹn ó right lóòótọ́, àmọ́ ó kàn jẹ́ pé ọ̀rọ̀ àwọn ọlọ́pàá, gbogbo nǹkan yìí ó rí bákan lára tèmi, ara tèmi ò true sí ni. Ó tí ẹ bá wí pé mi mọ̀ ọ́n tèmi lè sọ sí máa jẹ́ kó dẹ̀ tí mi kọ̀ mind ẹ mọ́ sí ẹni ìkejì ẹni tí ẹ bá wí ṣá, Ọlọ́run àjò lọ sí rẹ̀ ẹ wò.
Tí ò tún jẹ búrẹ́dì mọ́ ni.
Ó ti wà ókè, ẹ wá gba owó yín.
Múdùn. Ìpìlẹ̀ ẹni ó ṣe kókó.
Ó ti sún mi. Mo mọ̀ pé bó ṣe máa rí rèé.
Ẹ jẹ́ ká kíyè sára.
Táíwò, má jẹ́ kó sú ẹ. Like, èmi gan tí bá ní kò sú irọ́ ni wọ́n pa, ṣùgbọ́n gbọ́dọ̀ ṣọkàn ọkùnrin. Wọ́n bá ní ronú tó máa rò. Gbogbo nǹkan tó ṣe yìí náà kì í ṣe pé nǹkan tó wá látẹ̀ ọkàn ẹ tó fẹ́ ṣe, situation ló tiẹ̀ sí irú nǹkan báyìí. Kì í ṣe pé ó jọmọ burúkú náà. Ẹlẹ́dẹ̀ẹ́dẹ̀ máa kó ẹyọ nù nǹkan tó wà yìí. Ẹlẹ́dàá àbèjì gan kò ní jẹ́ kọ́rọ̀ yìí kọjá bó ṣe yẹ. Àmọ́ nǹkan tó dẹ̀ mí lójú ni pé àdúrà tí mò ń gbà sọ lọ́hùn tí mo dẹ̀ mọ̀ kó máa gbà ni pé dáàdì tèmi ò ní kú. Tí dáàdì tèmi bá ti kú, gbogbo ọ̀rọ̀ yẹn máa ṣẹ́ pẹ́rẹ́. A kò máa lọ sọ́dọ̀ wọn náà ní a máa yẹn lẹ̀bẹ̀, a máa lọ bẹ̀ wọn. Mo dẹ̀ mọ̀ pé tàbá máa fi yẹn lẹ̀bẹ̀, wọ́n máa gbọ́ ṣáá ni. Torí wọn náà kì í ṣọmọ burúkú.
Nǹkan tó tiẹ̀ wá dùn mí jù ni pé ìṣe lọ̀rọ̀ mi dàbí ọ̀rọ̀ ọdẹ afàdá pa ikún tó sọ àdá fúnkún, ikún lọ, àdá tó sọnù. Ní sùúrù, nítorí pé owó tí mo sì torí ẹ̀ ṣe gbogbo kínní mi ì rówó gbé, mo tún wá kóra mi sínú wàhálà.
Mo understand. Ó yé mi, bọ̀ kì í ṣe nǹkan tó jẹ́ dùn náà, kì í ṣe nǹkan tó wá láti.
Ìrírí o, ìrírí, ìrírí tí.
Wo bó ṣe wà yẹn, ó ní liver, ò ní liver ni. Tó bá ní liver, ọ̀rẹ́ mi, ò ní máa gbọ̀n báyìí, ò ní máa fidget. Ẹ̀ nà ó, tó bá ti ní liver báyìí sí báyìí, wo ojú àwọn àwọ̀ kan báyìí. Ó yá gbà. Dasán, ojú ẹ̀ máa le ni, ọkàn ẹ̀ máa le. Ṣọmọ pé táwọn ọlọ́pàá bá kàn tiẹ̀ wọlé dá wa dúró náà, wèrè la fi ń wo wèrè. Ìwọ dasán, dasán ọ̀rẹ́ mi, ọkàn ẹ̀ máa le wá ni, òtó bẹ́ẹ̀ kọ́kàn ẹ̀ máa le kẹ̀. Ẹ̀hẹ̀ mú. Ojú ẹ̀ ti ń le bọ̀, ojú ẹ̀ ti ń le bọ̀. That's the spirit. Ọ̀rẹ́ mi, ojú mi, ọ̀rẹ́ mi, ojú mi, sójú ẹ̀ ti le, ọkàn ẹ̀ ti le. That's the spirit. Mú díẹ̀ sí. A ti dáhùn báyìí ọ̀rẹ́ mi. Calm down, calm down. Ó yá, ojú mi, ọ̀rẹ́ mi, sójú ẹ̀ ti le, sójú ẹ̀ ti le, sójú ẹ̀ ti le. Kò ní ìjẹ́. Ó yá, irọ́ máa mú lọ ni. Nǹkan tó máa ṣẹlẹ̀, jẹ́ kí n lọ wá mọ́tò wá. A má jẹ́ àjọ lọ, a nílè jọ lọ ọ̀rẹ́ mi, ta ló máa dúró tì?
Ẹ ṣọmọ pé tá a bá lọ wá mọ́tò nsìn, tẹ́mi bá gbé mọ́tò mi àbí tí bá gbé mọ́tò ẹ̀, wọ́n lè dá wa mọ̀. Tẹ́nibọ́dì bá rí wa, wọ́n máa tètè mọ̀ ẹ́pà wa ni. Iṣẹ́ burúkú tá a ṣe yìí sí agbúdọ̀ lójú náà ni. Má máa sọ tó ṣe, má máa personalize ẹ̀ mọ́. From this point, a ní ibi ló kúnlẹ̀ sí tó ti ń jẹ́ àjọ wà ń bẹ̀ ní ìdúró ẹ̀ ló fún mi múra. Ah, ó dà, ó yá, jẹ́ lọ wá mọ́tò wa. Ọ̀rẹ́ mi, calm down. Ọ̀rẹ́ mi, àwọn tó ti mi ti lè kó tó tún rọ̀. Má jẹ́ kó rọ̀ pọ́n, tó bá ti fẹ́ rọ̀ tún mú. Ṣó ti gbọ́, ọ̀rẹ́ mi? Pẹ̀lẹ́, jẹ́ mú fóònù mi dání.
Báwo la ti dé ìkóríta àìmọ̀yé o?
Torí àwọn ọkọ tó rí bí áńgẹ́lì nígbà tó fẹ́ fẹ́, ìgbà tó bá fẹ́ tán, wàá wá rí wípé ọ̀rọ̀ áńgẹ́lì ò yọ.
Àǹtí mi, ẹ tún ti lóyún. Mo bá yín.
Ó yẹ kó bá mi sọ fún mi, ẹnì kan ló lóyún.
Ṣé bí mo ní kó má kẹ́gbẹ́kẹ́gbẹ́ ní ọkọ? Did I not tell you wípé o ò gbúdọ̀ ṣe àgbèrè àti panṣágà?
Iṣẹ́ ìṣù ni sá.
Níbo ló ti rí picture? Ìbólúyàwó òṣèré ni.
Ah, ti báyé jẹ́. Gbọ́dọ̀ jẹ́.
Ìyàwó lé onílé tọkùnrin mi fún lóyún. Ah, mi gbọ́rí láyé mi.
Ẹ gbà mí nítorí Ọlọ́run, níbo nílé ayé ìgan ń lọ báyìí sí i? Irú àwọn ọmọ wo lèèyàn bí wọ̀nyí?
Calm down, ṣùgbọ́n calm down rádaràda o. Look at your life outside.
Èyí tó wá ṣe kókó jù ní wípé o ò lè kọ ọkọ ẹ sílẹ̀ nítorí for better, for worse.
Òrékè.
Mummy, ìgbà wo gan ni tó fẹ́ wá rí daddy mi báyìí? Gbogbo ọ̀rẹ́ mi pátápátá ni daddy wọn máa ń gbé wọn sí school. Every time dẹ̀ ló máa ń béèrè daddy mi lọ́wọ́ mi. Mo máa tired.
Ṣé ajá ló gbé nǹkan ọmọkùnrin yẹn lọ ni? Gbogbo àwọn ọmọ tí ò tú àwọn ọmọ ẹ, àfi kó ṣáà máa ṣe ṣọlọ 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 káàkiri. Wọ́n ń ṣe é tó mọ̀. Wọ́n ní burúkú ẹja nu fún mi jà. Wọ́n ṣe kó bó ṣe.
Kí ló dé tí mò ń kọjú mi sí ọ tó ń ṣe bí ìgbà tó gbédé àyàn mi látijọ́ ẹ̀?
Bóyá àyàn yín ò ní àlùjọ tó kì í tó rìn lọ́wọ́.
Má bá lọ báyìí, ara padà fún ọ ní kí gbogbo máa wò pa wá.
Do you know what's the meaning of that?
See the way you are talking. O kàn sọ̀rọ̀ bí ọmọ tí. Oh my God.
Gbádùn ṣá. Kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Ta lọ gẹ́ ẹ̀ mú ìpẹ́jọ́ já wèrè papọ̀.
Idán gangan gangan, idán oríta mẹ́ta ni o.
Kò ní já fún àtijọ́ ẹ̀ papọ̀. Kò ní já fún ìwé papọ̀.
Ẹjọ́ ká sọ̀rọ̀ fáwọn eléyìí o. Kí ló ṣe é? Kí ló ṣe é? Kí ló ṣe yín?
Ẹjọ́, please, wedding mi, wedding mi, ẹjọ́, ah, yeah, yeah, ah.
Ó dẹ̀ ṣe níbi kí n pa ìṣá.
Just put it in. Ṣe ti rí how difficult it is because kò stable. Ó túmọ̀ sí wípé tí Làbákẹ́ ò bá gbára dúró fún Junior, Junior ò lè wọlé sí rárá láíláí.
Ìrírí o, ìrírí o, ìrírí oríṣiríṣi ló ń bẹ o. Mo ní ìrírí, mo ní ìrírí, ìrírí oríṣiríṣi ló ń bẹ o. Ó lóhun tójú àgbárí, tójú rẹ̀ fi jìn. Ó máa lóhun tójú àgbárí, tójú rẹ̀ fi jìn. Ká ṣáà fi sẹ́nu ká dákẹ́ o. Ìrírí tí ó borí ẹ̀mí wa o, kó mọ́ wọlé tàn wá wá o. Àlóhun gbogbo tójú bá rí kọ́ lẹ́nu yóò sọ o. Ṣùgbọ́n ìrírí tí ó borí ẹ̀mí mi o, mo ní kó mọ́ wọlé tàn mí wá o.
Torí bí a bá ti pọ̀ lápọ̀jù, ó lè múni ṣìwàwù láìkú kan. Mo ní bí a bá ti pọ̀ lápọ̀jù, ó lè múni ṣìwàwù láìràròjinlẹ̀. Ìrírí o,